Jáde.
Ẹ̀hẹ́n, ìyá Tẹ́jú, ẹ ti ń tójú bọlé kiri àbí? Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni ẹ ti ń lọlé olóògùn. Yẹ mọ̀ kọ́ lóun ní pẹ́ dé mọ́, ẹ máa jóná pa ni. Tẹ ṣe ránjú mọ́ mi, ọ̀bẹ yẹn lẹ́ṣẹ̀ jóná tẹnutẹnu tójútójú tẹ̀sẹ̀ jóná, ẹ máa jóná, ẹ jóná láyé wá gbọ́ lọ́rùn.
Ìgbé ayé lọ́kọláya lọmọ mi lọ ń gbé sùn. Ọ̀dọ́kùnrin ni Tẹ́jú ń sùn sí. Ọ̀dọ́kùnrin ló ń gbé.
Ta ló ń ṣerú ẹ̀?
Tẹ́jú ni. Tẹ́jú ló ń ṣerú ẹ̀. Máa bá yí.
While you wait for that admission to click, the call up letter, or that dream job, why not pick up a skill that will diversify your earning abilities? Advocate Studios Film Academy will empower you to become a professional scriptwriter, editor, cinematographer, or director. Our facilities are practical, conducive, and individual tailored to guarantee your dreams into becoming a reality. Reach us today at 32 Idera Street, Niger West Challenge, Ibadan, or call 07060643211. Comfortable hostel facilities are available. Note, limited training slots available, so go get your slot now. Advocate Studios Film Academy will empower you to become a professional.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ẹ jọ, kí ni mo tún fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọmọ Tẹ́jú yìí? Kí ló kù tí mo tún fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀?
Ìyá Tẹ́jú, èmi ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín o, màá sì fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún mi bó bá ṣe jẹ́. Ǹjẹ́ tí ẹ dígbà kankan pé Tẹ́jú jókòó kẹ́ ẹ fún un ní ìdálẹ́kọ̀ọ́ lórí ohun tí à ń pè ní ẹ̀kọ́ ìbálòpọ̀?
Ẹ̀kọ́ ìbálòpọ̀?
Ẹ̀ẹ́n.
Ọmọ wo ni màmá fún lẹ́kọ̀ọ́ ìbálòpọ̀?
Àní Tẹ́jú, Tẹ́jú tá a sọ̀rọ̀ yìí náà.
Ah, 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 ah. Màá perú Tẹ́jú kalẹ̀, màá máa sọ̀rọ̀ ẹ̀kọ́ ìbálòpọ̀ fún. Ah, ṣé ọmọ tí àti sọ̀rọ̀ ìbálòpọ̀ fún tó ń ṣe bó ṣe ń ṣe yìí, màá pè kalẹ̀ tí màá máa sọ̀rọ̀ ìbálòpọ̀ létí ẹ̀? Tí n bá wá sọ̀rọ̀ ẹ̀ létí ẹ̀, kí lẹ rò pa máa ṣe? Ọmọ kékeré ni.
Ṣé nǹkan tí ẹ̀ ń sọ ní ìsìn pé ẹ̀ tí ẹ̀ dígbà kan pè jókòó rí láti fún un ní ìdánilẹ́kọ̀ọ́ tàbí ṣí níyè wípé ohun tí à ń pè ní ẹ̀kọ́ ìbálòpọ̀ rèé, báyìí là ń ṣe, báyìí là kì í ṣe, ẹ̀ tí ẹ̀ pé jókòó rí rárá rárá?
Rárá o, èmi ò ṣe, èmi ò dẹ̀rò pé yẹ ó jẹ́ nǹkan tó bójú mu kéèyàn pọ̀ ọmọ kékeré yẹn kalẹ̀ kó wá máa sọ̀rọ̀ ìbálòpọ̀ lójú ẹ̀.
Ta lọmọ kékeré? Ta lọmọ kékeré?
Tẹ́jú ni. Ṣe torí pé ń wò pé ó ṣe fọ̀nfọ̀, ọmọdé ni, ọmọdé ò lábí náà, ọmọdé ni.
Tẹ́jú èyí ṣe ọmọ kékeré. Ẹ jẹ́ mọ̀ wípé àtìgbà tọ́mọ bá ti wà bí ọmọ ọdún 5 ló yẹ kí òbí ti máa pè é jókòó láti máa fi ọ̀tún hàn, òsì hàn. Eléyìí bí nǹkan ẹ̀yà ara ọkùnrin ṣe rí rèé, bí nǹkan ẹ̀yà ara obìnrin ṣe rí rèé, báyìí là ń ṣe, báyìí kọ́ là ń ṣe. Tó bá ti ní òye yìí láti lẹ̀, ẹ jẹ́ mọ̀ pé gbogbo ohun tó ṣubú sínú ẹ̀ yìí kò ní ṣẹlẹ̀.
Ah, èmi ò gbà ń tẹ́ sọ. Ah, ah, ọmọ ọdún 5, kí lọmọ ọdún 5 tí ìmọ̀ táwa máa sọ̀rọ̀ ìbálòpọ̀ létí ọmọ ọdún 5? Abá nǹkan jẹ́ nìyẹn tá a bá ń sọ̀rọ̀ ìbálòpọ̀ lójú ọmọ ṣíṣí, ọmọ kékeré.
Rárá o.
Ọmọdé làwọn ọmọ ìyá gbọ́dọ̀ máa sọ̀rọ̀ nǹkan yẹn létí wọn.
Rárá, ìyá Tẹ́jú, kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ kàn ń wò pé ọmọ kékeré ni, kì í ṣe ọmọ kékeré o. Ṣe rí àwọn nǹkan tó jẹ́ wípé a bá fi hàn wọ́n, àwọn ọmọdé wọn á lọ síta, wọn á lọ wá olùkọ́ fúnra wọn. Èyí tó ṣẹlẹ̀ sí Tẹ́jú nìyẹn o. Ká sọ wípé ẹ ti ń bá Tẹ́jú sọ̀rọ̀ yẹn láti lẹ̀, tó ti mọ̀ wípé béèyàn bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí ló máa ń yọrí sí, tó yàtọ̀ sí wípé bóyá à ń dọ́gbọ́n pẹ́ ọ̀rọ̀ sọ. Torí pé tẹ́ ẹ bá pè jókòó, tẹ́ ẹ ti fi kọ́ ọ, tẹ́ ẹ ti sọ fún un, ṣàkọ̀tún rèé o, ṣàkòsì rèé o, tá a bá fi wé léyìí àtẹlẹ́yìí, èyí tó bá kù ìṣàkóṣà ló kù o. Tẹ́ ẹ bá ti fi yé a ti mọ̀ ọ́, kò ní dá sọrú ẹ̀ ṣòro rárá. Bàbá tiẹ̀ rẹ́ nìkan tó tẹ̀ wá fẹ́ fi ẹ̀tàn wá tán ẹ̀ẹ́n, kò ní jẹ́ tẹ̀lérú ẹni bẹ́ẹ̀, nítorí pé kí ni, ó ti ní ìgbẹ́kẹ̀lé nínú ìyá rẹ̀ wípé màámi o, màámi ò jẹ́ tì mí sí nǹkan tí ò dáa. Á ní ìgbẹ́kẹ̀lé nínú yín, á lè finú hàn yín, á lè finú tán yín, á lè gbẹ́kẹ̀lé yín, kò wá ní sí nǹkan kan tí ò ní lè bá yín sọ.
Ah, ó dáa, bẹ́ẹ̀ bá gba tèmi, mo gba tiyín. Ohun tẹ́mi ṣámọ̀ ni pé àdúrà ni màá fi máa ran ọmọ yìí lọ́wọ́.
Títí tọ́lọ́run á fi bá mi wọnú ẹ̀ tá a yí ayé ẹ̀ padà. Ọlọ́run á kó mi yọ lórí ọ̀rọ̀ Tẹ́jú.
Ẹ ká sàn máa.
Pẹ̀lẹ́, káàbọ̀.
Tẹ́jú.
Ẹ pẹ̀lẹ́, kúrìn àjò. Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́? Ibo ló ti ń bọ̀?
Ìyá Tẹ́jú, mo padà wálé náà ni.
Náà ṣebí wọ́n sọ fẹ́mi pé wọ́n ò ní wá bíbá ilé.
Mo change mind mi ni, ìyá Tẹ́jú, mo change mind.
Kí ló mú ẹ change mind ẹ? Tẹ́jú, ó yá, padà síbi tó ti ń bọ̀. Ibi tó wà yẹn tó wà important yẹ tó fi sọ pé wọ́n ò ní wá síbí báyìí lẹ́nìí, ó yá, padà síbẹ̀. Tẹ́jú, padà síbi tó ti ń bọ̀.
Ìyá Tẹ́jú.
Mi ìbẹ́ ṣàwàdà.
Ah ah. Ṣé mí ìnà ẹ̀ ni?
Mo mí ìnà mi ìbẹ́ ṣeré.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ padà sí ibi tó ti ń bọ̀ kúrò nílé mi, gbogbo ẹ̀ gbogbo ẹ̀?
And stop láti máa béèrè béèrè lọ́wọ́. Mo ní kó get out, kó padà síbi tó ti ń bọ̀, my friend.
Ìyá Tẹ́jú, ẹjọ́, ẹ má bá mi sọ yẹn, mi lè padà síbi tí mo ti ń bọ̀. Ah ah. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ gbogbo yẹn, ìyá Tẹ́jú? Ìgbà wo ní gbogbo yẹn, ìyá Tẹ́jú, ẹjọ́, ìgbà wo ní gbogbo yẹn?
Tẹ́jú, Tẹ́jú, ṣe sùúrù. Ah, ó ṣàmọ́ pé ìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọmọ tá a bí léere tó adẹ̀kọ́ tó gbẹ̀kọ́, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti ọmọ tó jẹ́ kó ti lé ìgbàgbọ́ jáde. Bíbélì sọ wípé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ alààyè tọ́lọ́run fi fún ọ. Ó yẹ kó tiẹ̀ kúnlẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kó o kí òbí rẹ ẹ́.
Má bínú mọ́, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ kí lẹ̀ ń sọ látàárọ̀? Àbọ̀rọ̀ mi gan lẹ̀ ń sọ ni.
Ah, rárá, a kàn ṣáà ń fọ̀rọ̀ wé ọ̀rọ̀ náà ni ìyá àlọ́ ń bá mi sọ àwọn nǹkan kan. Èmi náà wá ń rí sí pẹ̀lú àwọn nǹkan yẹn pé bóyá ó ti láwọn ọ̀rọ̀ kan tó yẹ kí n ti bá ẹ sọ sẹ́yìn tí mi ì bá ẹ sọ. Torí tó bá yẹ pé mo ti bá ẹ sọ, wọ́n sọ fún mi pé ò ní máa ṣe. Èmi náà dẹ̀ wá rí pé ká ní mo ti bá ẹ sọ àwọn ọ̀rọ̀ yẹn ni, ò ní máa ṣe gbogbo tó ń ṣe.
Ẹ kì í purọ́. Mo ti wà lẹ́nu ọ̀nà tó ó ti pẹ́ gan tí mo ti dúró síbẹ̀, mo ti rò pé ẹ máa purọ́ ni. Mọ́mí, ẹ̀ kí ń purọ́ ń tòótọ́, mi gan ti gbàgbé mi ìbárọ́ lẹ́nu yín rí. Àbẹ́rẹ́ pé máa bẹ̀rẹ̀ lọ́la bẹ́ẹ̀ kí ń purọ́ máa lọ tán. Ẹ kì í parọ́. Bọ̀ màmí, ìtẹ́yìn kan dá sílẹ̀ ló pọ̀ jù náà. Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ni tèmi nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ dúró, ẹ máa gbọ́. Ẹ̀yin ilẹ̀ sọ fún mi wípé tọkùnrin bá dì mọ́ mi, mo máa lóyún. Ṣé ẹ sọ bẹ́ẹ̀?
Ẹ mo ní tọkùnrin bá fọkàn ó lòyún.
Ìyá sọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà gbọ́. Lọ́jọ́ ẹ̀ mo ṣe ń lọ, tọkùnrin ṣe gbá mi lọ́wọ́ mú nìyẹn. Mo wá sunkún. Ah! Mo máa sunkún yìí lọ́jọ́ tá à ń bí o. Pé mo máa ti lóyún, kí mo fẹ́ sọ fún màámi o, màámi máa pa mí o. Táwọn ọ̀rẹ́ mi ṣe rí mi pa, kí ló ṣe ẹ́, Tẹ́jú? Mo lọ́kùnrin gbá mi lọ́wọ́ mú ni. Pé màámi dẹ̀ sọ mi pé tọkùnrin bá ti gbá mi, tó bá ti dì mọ́ mi bẹ́ẹ̀ yẹn, oyún ló máa dì. Táwọn ọ̀rẹ́ mi ṣe fi mí ṣe yẹ̀yẹ́ ní ẹ̀ pé o ò lóyún jàre. Pé after 14 days, mo máa mọ̀ bóyá mo máa lóyún. Bí eré bí àwàdà, 14 days yìí má dé o, a lọ ṣe test yálò. Kò sí oyún, kò sí nǹkan kan ní ara mi. Báwọn ọ̀rẹ́ mi tún ṣe sọ fún mi, ah, kí n dẹ̀ tún ọ̀sẹ̀ tún wá, kí n tún ṣe mí o, kí n dì mọ́kùnrin, pé kí n dì mọ́ kí n wò bẹ́ẹ̀ ni. Ah, ìgbà tí mo dẹ̀ rò pé first one tó ń sọ kò ṣẹlẹ̀, ah, second one yìí bí mi àti ẹ ṣe dì mọ́ra wa nìyẹn o. Ah, màámi, á dì mọ́ra wa, ó dì mọ́ mi, mo dì mọ́, á dìra wa mú tó pẹ́ gan-an.
O fọwọ́ kan àbí ó
Fọwọ́ kọ́ mi, kó dì mọ́ mi, ó dì mí mú, mo dì í mú, afárá wa mọ́ra. Ah, ó dì mọ́ mi, ó pẹ́ gan-an o. 14 days yìí dé nítòótọ́, kò sóyún, kò sí nǹkan kan. Ìlóyún, ṣebí mi nì. Ọ̀tá dẹ̀ tún wò ó, ọmọ ọ̀rẹ́ mi dẹ̀ ní pé ah, ìyẹn kéré o. Pé wọ́n kí ló lè ṣẹlẹ̀? Kí ni màá ṣe tí màá fi lóyún? Táwọn ọ̀rẹ́ mi ṣe sọ fún mi pé tí n bá ní unprotected sex, nǹkan tó máa jẹ́ kí n lóyún ni wọn. Kí tún ló tún jẹ́ yẹn? Ẹ dẹ̀ mọ̀ mí, àmọ́ mi ẹ mọ̀ mí náà, mo like research kí máa wò pé kí lélẹ̀, kí ló wà níbí, kí lásán délé, kí ló ṣe lé, eléyìí báwo la ṣe mú mọ́ra tó fi dé léyìí o. Ó dẹ̀ ní bọ̀bọ̀ kan. Ah, ẹ mọ̀ ọmọkùnrin ó ti, ó like mi, èmi náà like ẹ. Ah, àdánwò pé kí ló wà ń bẹ̀ o, kí la mú wáyé ta tún fẹ́ mú lọ sọ́run o. Ah, ó dẹ̀ ṣílẹ̀kùn fún aṣe, àdẹ̀ṣe dádì àwọn.
Ẹ ó ṣe kí ni?
A ṣe.
Ọ wọlé. Ah! Tẹ́jú, ó ti gbé balẹ̀ sọnù.
Kí ni ìbàlẹ̀? Kí ni ìbàlẹ̀?
Ó fi balẹ̀ tàfàlà, Tẹ́jú, torí Ọlọ́run.
Èwo ní tàfàlà?
Oh, ah! So you are no longer a virgin, Tẹ́jú.
Tipẹ́ tipẹ́ láti.
Ọ̀ ń ṣe virgin mọ́. Tí adójútì ni ọmọ lọmọ ẹ̀. Adójútì ni ọmọ.
Ìyá Tẹ́jú, ṣe
Ah, ọmọ eléyìí ti dójútì mi.
A ní kó o ṣe
You are no longer a virgin. Tẹ́jú.
Ṣe jẹ́ àdókòó náà. Jókòó, jókòó, ara tí mò ń sọ nù. Ara tí mò ń sọ.
Hey!